Níṣẹ́ ni awuyewuye míín mà tún bẹ̀rẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà lọ́jọ́ Etí tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọgbọ̀njọ́ nínú oṣù kínní ọdún 2026, the 30th of January 2026, nígbà tí ikú bàbá yèyé ìyẹn Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, tí ó kọ́ ilé tuntun kan sínú ààfin ìlú Ọ̀yọ́, èyí tí wọ́n pè ní Ilé Oòduà, tí ó sì jẹ́ pé níṣe ni àwọn kan tí wọ́n jẹ́ alátìlẹyìn àti olólùfẹ́ Kábíyèsí Àrólé Oòduà, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì ni wọ́n ń jẹ́ kó di mọ̀ pé kì í ṣe irú àsìkò yìí ló yẹ kí Aláàfin tuntun kó máa ṣerú nǹkan bẹ́ẹ̀, nítorí pé yóò dàbí pé ó ń bá Ọọ̀ni Ilé-Ifẹ̀, ó ń bá aṣorogún ni, pàápàá bó ṣe jẹ́ pé gbogbo àwọn Aláàfin tó kọjá, pàápàá Aláàfin àná, Ọba Lámìdí Adéyẹmí kẹta, tí òun kò ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ṣé tẹ́lẹ̀ ẹ rántí wípé awuyewuye ìjà àti orogún ó ti ń wáyè láàrin Ọ̀ọ̀nìrìṣà àti Aláàfin Ọ̀yọ́, tó sì jẹ́ pé lásìkò tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó fi Olóyè Dọ̀tun Jubril Sanusi, tó jẹ́ gbajúgbajà oníṣòwò ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi jẹ́ ọ̀kan lọ́mọ ilẹ̀ Oòduà, ṣùgbọ́n tí Aláàfin Ọ̀yọ́ náà sáré lọ fi ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, tó fi joyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá. Ó ní ariwo máa sọ, tí ó sì fi hàn pé àwọn méjèèjì, orogún àti ìjà wà láàrin wọn. Ṣáà lọ́jọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá ìní wọ́n ṣàfihàn ilé Oòduà nínú ààfin Aláàfin Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ kó wọnú ẹ̀ ní ìlú Ọ̀yọ́, tó sì jẹ́ pé ilé náà ìní Aláàfin jẹ́ kó di mọ̀ pé òun fi ń jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ojúlówó ọmọ Odùduwà òun ni Aláàfin Ọ̀yọ́, àti pé ọmọ Ọ̀rànmíyàn tó jẹ́ ọmọ Odùduwà ìní Aláàfin Ọ̀yọ́. Bákan náà ìní ló jẹ́ pé wọ́n tún jẹ́ kó di mọ̀ pé ojúlówó ọmọ ìní Ọ̀rànmíyàn o, àti pé Ọ̀rànmíyàn gan ìní a lè pè ní bàbá gbogbo àwọn ọba ní ilẹ̀ Yorùbá, ìyẹn ẹni tó fẹ́ bẹ̀rẹ̀ àpèrè ọba ní ilẹ̀ Yorùbá. Níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ilé Oòduà nínú ààfin, ẹni tó ṣojú kábíyèsí níbẹ̀ láti sọ̀rọ̀ ní Ọmọọba Abdulkabir Ọ̀wọ́adé. Bẹ́ẹ̀ ni aṣíwájú awo ìlú Ọ̀yọ́ àti tó tún jẹ́ alága ìgbìmọ̀ ìṣẹ̀ṣe, ìyún Ìṣẹ̀ṣe Worshiping Committee, ìyún Olóyè Onífádé Ọlánìpẹ̀kun, àwọn náà wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ wípé ilé Oòduà yìí fi ṣàfihàn wípé ojúlówó ọmọ Oòduà ìní Aláàfin Ọ̀yọ́, àti pé gbogbo nǹkan tí Aláàfin Ọ̀yọ́ yóò máa ṣe yóò máa gbé ògo àti àwọn iṣẹ́ rere bàbá ẹ̀ Odùduwà ga ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò bá àwọn kan lára mu o, tí wọ́n sì ń sọ pé nígbà tó jẹ́ pé Ilé Ifẹ̀ ìní ààfin Ilé Ifẹ̀ tí Ọọ̀ni wà náà ń pè ní ilé Oòduà, kò yẹ kí Aláàfin Ọ̀yọ́ kó tó lọ́ọ́ máa kọ́ ilé Oòduà míì sí inú ààfin ìlú Ọ̀yọ́.